Ọ̀dà ó máa dákẹ́ wá sí ìṣòro ọlọ́jọ́ méjì tá fẹ́ ṣe. Tẹ́ bá wá, ẹ máa rí ìyanu Ọlọ́run nínú ayé yín.
Ó wù èmi náà látọkàn mi pé kí n wá, ṣùgbọ́n iṣẹ́ mi kò fààyè gbà mí.
Iṣẹ́ lọ sùá ni, iṣẹ́ lọ sùá ni. Ṣẹ̀rí Jésù nìkan òun ni ọ̀nà òtítọ́ àti ìyè. Á dá kí.
Ẹ wo, mo ní máa lọ ṣọ́ọ̀ṣì
Ṣé àwọn bíi Pásítọ̀ Abíára?
Àbí Gbénga Adébóyè.
Tó fẹ́ lọ síbi ẹ̀sìn àmísà.
Ó sì bìlẹ̀ ní ìgbà yìí kan sí. A sọ pàdé àwọn a ti gbọ́. Yóò wà bí ò bá dẹ̀ wá ẹ wá wálé. Bòjá lọ jàre wa àwọn tí yẹn dé nìyẹn. Tó wà nílẹ̀.
Wá.
Kí ni? Kí ni? Máa fi mọ lójú ayé mi.
Pásítọ̀ Samuel Jésù Sọ̀yà. Wá wá bílí bílí wá.
Kí ni?
Wá torí mi bá ń dàrú tiẹ̀ ló lè dà táyélé. Samuel ilé wa kọ́ ni ni.
Samuel èṣù kò ẹ sorry kí lélẹ̀ náà.
Jésù Sọ̀yà.
Olórí burúkú tó rí rẹ̀ dàbí igun bẹ́ẹ̀dì tó ń gbélé pẹ̀lú wa yìí. Òun kọ́ yìí ni.
Ká ló bá wọn tẹ̀wé kó kọ́ pé Pásítọ̀ Olúwo Ààrẹ Ọ̀nà Kakanfò.
Kí ló wá wá
Samuel Ifásànyà lọ ẹ̀kọ́ kan síbẹ̀.
Kí ló wá níbi?
Èṣù lè ṣe kínní kó sọ wípé fẹ́ jábọ̀.
Kí ló fẹ́ lọ ṣe báyìí?
Àìwọ́ máa wò wọ́n.
Mọ̀lẹ́bí kan náà kulẹ̀ ti wá àwọn ọmọ rẹ̀.
Samuel Deliverance Night. Samuel Sàámú. Sàámú Sàámú Sàámú. Oríṣiríṣi.
Àfàlàyé ẹ̀kọ́ tí kò ti ṣẹlẹ̀ fún mi. Ajé ajé. Ọlọ́run Ọlọ́run sẹ́. Sọ́rọ̀ ẹ wá ẹ wá ẹ wá, kí ló ṣẹlẹ̀? Àtàrà mo ti ń rí yín tẹ́ ti ń lọ tẹ́ ti ń bọ̀ tẹ́ ń lọ tẹ́ ń bọ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo bọ́ ṣe ń bí ní ẹja rí inú yìí náà ní ṣá.
Inú
Inú kan ń lọ mi látàárọ̀.
Látàrọ̀ tẹ́ ti ń sáré bọ̀ yẹn jẹ̀dí ni.
Mo ti fẹ́ ya ìfun.
Ẹ wo Mr. Samuel, ṣé rí ẹ lè nírú àwa báyìí kí jẹ̀dí máa ṣe yín kẹ́ máa lọ tọ́lẹ̀tì lẹ́ẹ̀mẹ́wàá lọ́jọ́ kan.
Ó yà mí lẹ́nu.
Àwa ní àgbo jẹ̀dí kan nílé tó yẹ pé tẹ́ bá mú ẹ ní máa lọ tọ́lẹ̀tì lẹ́ẹ̀mẹ́wàá lọ́jọ́ kan.
Èmi náà ò dákẹ́, bó ṣe bẹ̀rẹ̀ sí ní lọ mi ifá mo ti ka sáàmù bíi méjì sómi mo ti gbé mu.
Sam jẹ̀dí ń ṣe yẹn ìsẹ̀yìn ká Sam.
Ọlọ́run ní first aid mi, Ọlọ́run ní first aid mi.
Jẹ̀dí ń ṣe yẹn ká Sam. Tẹ́ bá lọ kún sí yẹn máa ní yẹn ká Sam
Mr. Samuel, Mr. Samuel, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Àwa lágbo jẹ̀dí kan lé tó dẹ̀ wà very active. Ọlọ́tí ni ṣáà bọ̀ mi ò dẹ̀ ṣé òbí ẹ̀yin máa mú ọtí o.
Wọ́n mọtí àbáníkà fún yín.
Pásítọ̀ ni wọ́n.
Mi mọtí, mi kì í mọtí, mi kì í mọtí.
Bọ̀ wà active dáadáa. Ẹ jẹ́ bá yín gbé wá.
Ṣé ẹ ti confirm àgbo jẹ̀dí yẹn tẹ́lẹ̀?
Ẹ má sọ yẹn rárá.
Lọ gbé lọ gbé.
Àgbo tó gidi.
Lọ gbé fún Bra Samuel, Bra Samuel débẹ̀ kọ́ wọ ẹ̀kọ́ náà bá ń bẹ̀. Wà ó de wa ó save ó save ó save. Pẹ mú cup náà ṣé mú cup sí o tó gbọ́. Tó bá dẹ̀ ti rí cup ó sì lọ nìyẹn.
Mi mọ bó ṣe ń ṣe mí.
Ṣe rí jẹ̀dí eléyìí tẹ́ bá máa fi mú tán. Ẹ̀yin gbé máa mọ bí tára yín kù sí.
Bra Samuel ẹdún Five Alive.
Eléyìí gbọ́dọ̀ wá wájú wa.
Five Alive tí mo mú ṣe rè pé mo mú lásán ni. Jẹ̀dí wà ń lè.
Ṣé bó ṣe wà yìí? Atákéré ìyọ́dún lórúkọ.
Ajé.
Bó ṣe kéré tó yìí, tẹ bá gbé rúra. Ẹ jẹ́ bá ẹ gbà.
Ọlọ́tí dẹ̀rẹ̀ pé.
Ẹ jẹ́ bá yín ṣèké dáadáa.
Ọ̀ya ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́jẹ ẹgbẹ́jẹ ẹgbẹ́jẹ. Ẹ díjú gbẹjẹ ní oyan kẹ́kì mọtí. Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí ìkan.
Mo nífẹ̀ẹ́ yín gan, Mr. Sam.
Kì yóò sí ìkọ̀kọ̀. Kì yóò sí ìkọ̀kọ̀. Ó ti tó bẹ́ẹ̀ yẹn, ó ti tó ẹgbọ́n yẹn ò kí mọtí. Ọ̀ya ẹ máa kà kẹ́ fi mú.
God bless you.
Amen. A nífẹ̀ẹ́ yín gan, àbí?
Ẹ dààmú.
Ájò yín náà là ń ṣe, ikú yín là ń kú lọ.
Ó dí àsìlẹ̀ ajá ilé kàlíà.
Tiẹ̀ pọ̀.
Ó wọlé. Ó wọlé.
Ó wọra, ó gbọ́dọ̀ wọra ni.
Ó máa wọra.
Ẹ mú tọ́ ìdájẹ́ tọ́.
Ẹ ti da ọtí kọjá ẹnu. Ah, no, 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 ah, no, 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 rárá, ìwọ ni wọn kì í mọ tí kù. Ah, ìwọ ni ẹ dájẹ́.
Ẹ jẹ́ ká ẹ fún ẹ fún ẹ.
Ó yá, mo ti gbọ́.
Báwo la ṣe ṣe? Báwo ló ṣe?
Ṣé kò Pàwọ́dí àsìndá já ilé kàlíà.
Báwo ni bọ́dì yín? Tiẹ̀ pọ̀.
Ẹ fi wọ́n lẹ̀, ó ń.
Ó ok, ọ ń bá lọ́n sọ̀rọ̀ àbí? Ó yá, ó yá, ó yá, kí lẹ rí?
Ẹ wojú mi, Samuel. Ẹ wà òkè. Ẹ feel better, ẹ sì máa feel good.
Ẹ máa fi better now. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Mr. Sam.
Ẹ̀yin náà èèyàn ní nà gbẹgbẹgbẹ yín ṣe nínú compound ẹ̀ mo máa ń rí. Ẹ mọ Ọlọ́run dáadáa.
A nífẹ̀ẹ́ yín.
Mo máa associate ara mi.
Ẹ máa èèyàn dáadáa náà ṣe bá àwọn àpàdà help yín sí.
Ṣé rí, ká ní pé mo bá rí yín, mo fojú pa yín rẹ́.
Ẹ
Orí tẹ́ ṣe fún mi, ẹ ní ṣe fún mi.
Èmi tẹ ọkọ mi tiẹ̀ lé mi ò ní gbàgbọ́ fún yín láyé.
Ṣe rí Jésù tẹ́ ń wò yìí, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ ni.
Bọ̀dá Samuel, ẹ lọ sùn.
Kí mi wá torí pé ẹjọ́ lọ́tí, pé ẹjọ́ ní gbogbo ronú compound yìí kí n kò fojú.
Bọ́dá Samuel, ẹ ti fẹ́ máa preach, ẹ lọ sùn, ẹ lọ sùn. Kí lélẹ̀? Bọ́dá Samuel.
Ẹ fi ẹ̀gbọ́n ilẹ̀ Bọ́dá Samuel.
Ṣé kò máa jọ dice, kò máa jọ six?
Bọ́dá Samuel.
Jesus is Lord. Ó yá, ẹ dìde.
A ti ṣe yín lóore. Ẹ lọ rest. Mr. Samuel.
God bless you.
Amen.
God bless you. Àwọn ọtí lọ́wọ́ ẹ ní God bless you. Ẹ máa fọkọ̀.
Mr. Samuel.
Ẹ ṣe ẹ̀mọ́ tí tọ́sí ẹ tó ní God bless you. Ẹ wo orí wọn bóyá rí. Ah, mi ò bú wọn, ìwọ ní God bless you. Tọ́ gbé ọyẹ mú gbogbo tọ́sí ni àbí wòlò sí. Ọyẹ kọ́ nǹkan ọ̀nà nǹkan lọ́wọ́ gbọ́ lọ́hùn nìyẹn.
Ilé wọ́n ti mú nǹkan tó máa mú ẹ ilé ẹ ká máa ṣe fàájì tí wa lọ.
Ẹ ká máa gbé lọ bẹ́ẹ̀. Ó yá.
Àṣírí.
Láṣọ mi ò, ẹ̀yìn ènìyàn láṣọ mi.
Ilé ariwo. Tọ́ba bú ẹ bú wọn, bọ̀ bú ẹ bú wọn, tọ́ba tọ́ ẹ tọ́ wọn, kọ́ tó tọ́ ẹ tọ́ wọn o. Torí wọ́n ti gba wèrè ọdún 6 sílé.
Ẹ gbà mí o.
Ó yá sọ pé ṣàmà wọ́ṣ, ṣàmà wọ́ṣ, ṣàmà wọ́ṣ.
Ẹ gbà mí, ọlọ́wà lé o.
Ṣó ti ń rí wọn? Ó yá ṣàmà wọ́ṣ, ṣàmà wọ́ṣ, ṣàmà wò wọn, ṣàmà wò wọn, ṣàmà wò wọn. Ó yá ṣàmà wọ́ṣ, ṣàmà wọ́ṣ.
Ẹ gbà mí o. Èmi mọ̀. Ẹ wá gbẹ́rù kúrò lórí mi o. Ẹ wá gbẹ́rù kúrò lórí mi.
Bọ́lá Sámẹ̀, kí ló ṣe tẹ́lẹ̀ tó ń gbọ́ ilẹ̀? Kí ló ṣe yín báyìí?
God bless you. Mo ti gbẹ́rù
Kò sí òkú lórí yìí.
Mo ti gbẹ́rù sí mi.
Àdúgbò sẹ́mi lọ́wọ́ yín ló dé ọ̀pọ̀lọpọ̀ kò sórí lórí yìí.
Sórí mi dán.
Ọkọ ẹ gbà mí o! Ará àdúgbò! Ẹyẹ ẹyẹ ẹ gbà mí, ẹ gbà mí.
Ẹ jọ ìkírẹ́ ní ẹ má jẹ́ owó pa mi. Ẹ má jẹ́ owó pa mi.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ gbé kúrò wájú, ẹ gbé, ẹ gbé.
Pásítọ̀ Samuel! Kí lélẹ́yìí?
Ẹ má jẹ́ owó pa mi.
Ogun ayé ti borí Pásítọ̀ Samuel.
Pásítọ̀ Samuel!
I rebuke you in the name of Jesus. Ẹ má jẹ́ kí n kéré.
Ẹ ti ṣoògùn gbà. Ẹ mọ̀ pé gbogbo ọ̀pẹ kọ́ lónígbà máa ń gùn. Ẹ ti ṣoògùn gbà.
Kí ló ṣẹlẹ̀ gangan? Hey! I don't body.
Nǹkan ti ṣe bá Samuel.
Fídíò.
Bákan yìí lórí.
Ọkọlọ́s, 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 ọkọlọ́s. This is my year. I go be the man of the year. Káṣá.
If na jazz, e go cast.
Ayé fẹ́ bàjẹ́ ni. Kí ló ló fẹ́ ṣe fún mi lẹ́kọ̀ọ́?
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ọmọ èmi tẹ̀sí jáde. Ọmọ yàrá mi èmi jáde. Èmi jáde.
Ẹwẹ, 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 ẹsùn, ẹsùn.
Pastor Samuel.
Ìyàwó ṣé ó ní fẹ́ ṣe sí? Ẹ lọ bá wọn o.
Bóyá kí n ṣe mouth to mouth respiratory fún yín, like kí n gbé ẹnu sí yín lẹ́nu. Pastor Samuel. Pastor Samuel. Pastor Samuel. Pastor Samuel. Let me put mouth to your mouth. Maybe you can heal. Maybe you can be healed.
Bóyá ṣá máa wọ́ṣ, ṣá máa wọ́ṣ, ṣá máa wò wọ́n, ṣá máa wò wọ́n, ṣá máa wò wọ́n, ṣá máa wọ́ṣ, ṣá máa wọ́ṣ. Ní kíni ilé ariwo, ilé ariwo, ilé ariwo, ilé ariwo lójoojúmọ́, ilé ariwo, ilé ariwo, ilé ariwo.
O ti price lẹ́ni o, o ti price lẹ́ni o.
Kí ni ṣẹlẹ̀? Kí ni dé? Kí ni fariwo?
Kí ni fariwo lórí burúkú ẹ o? Ṣé o pé wọ́n bẹ́ẹ̀ ṣe léré ni? Ìwọ kò fọ́ ìwọ níbi tí èmi ti ń gba yìí níwájú ìjọ tí mo wà lórí pẹpẹ, ó yọ mí kúrò lórí pẹpẹ, ó sọ mí di floor member ẹ̀mí.
Wọ́n sì máa yọ ẹ́ pátápátá nínú ìjọ yẹn. Tó bá ṣọ́ra máa yọ ẹ́ láyé. Ìwọ tó jẹ́ pé bíntín ni mo sì ṣe fún ẹ. Mo kàn fún àwọn ọmọ mi ní bẹ́ńbẹ́ pé kọ́kọ́ sáré jẹ́ òṣẹ̀sìn. Ó sáré ṣẹ̀sìn kékeré ló ń pariwo. Tó bá wá ṣẹ̀sìn gangan kan.
Pablo Dudu Mayana Prince, ṣé mọ̀ pé mo máa ń sọ fún yín pé kẹ́ fi jọ̀gbọ́n lẹ̀? Gbogbo gbàdẹ ni mo máa ń ṣàlàyé fún yín pé kẹ́ say no to hard drugs. Hard drugs ò dá, ó máa ń ba ayé èèyàn jẹ́ ni. Mo dẹ̀ máa ń sọ fún yín pé ọmọ ọ̀ta kéèyàn máa ṣe jàgídíjàgan kò ń gbéyàn débi kankan. Àmọ́ o, nǹkan kan ṣẹlẹ̀, mo dẹ̀ fẹ́ gbẹ̀san. Mo kàn fẹ́ jẹ́ kí Sàámú, mo fẹ́ kó ṣẹ̀sìn.
Pastor Sam.
A ní kó yọ pásítọ̀ kó ń bẹ̀ Sàámú gangan sẹ̀. Mo dẹ̀ wò pé àwọn wo ni mo lè bá sọ̀rọ̀, mo dẹ̀ wò pé àjọ wa náà ni. Ọgbọ́n wo lẹ lè bá mi dá sí kí Sàámú kan fi ṣẹ̀sìn?
With comfort, all things are possible lórí àdì.
Ọlọ́run, Sàámú ó ti ṣẹ̀sìn already, ó máa ṣẹ̀sìn beyond imagination. Allah.
Comfort, ó ṣàmù wá dáadáa. Sàámú ti ṣe ẹ̀sìn.
100.
Kódà ẹ̀sìn ni ó kọ ẹ nísìn.
Àwọn ẹ̀sìn ló ń jẹ́ báyìí.
Ọlọ́run, 100 ti lọ́mọ ìyá mi, Comfort ti lọ, kò sọ̀rọ̀.
Kò sí wàhálà, kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ, ó ti tán. 100, kò jù bẹ́ẹ̀ lọ.
Èmi tí mi ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ tí mi ti dé.
Màá jẹ́ kó lọ kó má dé, màá jẹ́ kó lọ báyìí kó má dé. Ní tó dánwò yìí, ní tó dánwò yìí, ó ti dán tán.
Ẹni tó bá ní mo ò ní dé là ní dé bá sẹ̀. Samuel ó kéré sẹ̀.
Lémi àbí?
Ajẹ́.
O ti wá price báyìí.
Bẹ́ẹ̀ni.
O ti price báyìí. O ti gbómi ìjà kaná. Kọ́fọ́.
Ẹ.
Màá hàn ẹ́ lé mọ̀.
Ó lè ṣe kankan. Samuel mẹ́tàlẹ́ ò lè ṣe kankan sẹ̀. Ìwọ kẹ̀, ó kéré sẹ̀. Kí ló fẹ́ fi ṣe wàhálà fún mi? Ó ní agbára ẹ̀. Ó máa kú sẹ̀. Ajé, wá kú sẹ̀, wá kú sẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mi sọ fún ẹ. Ta ni ẹ?
Ìgbé ò máa léegun. Ìgbé ò máa léegun tó o bá tẹ̀ wá tìrò.
Níbo?
Kọ́fọ́ má dán mi wò. Kọ́fọ́ má dán mi wò.
Samuel má dán mi wò.
Mo gbóná mo yeruku.
Samuel má dán mi wò. Mi iṣẹ́ ru ọmọdé.
Ṣọwárí báyìí, ṣọwárí báyìí. Mo ti kúrò ní ṣọ́ọ̀ṣì báyìí. Mo ti kúrò ní ṣọ́ọ̀ṣì pátápátá. Màá wọ section B fún ẹ pátápátá báyìí.
Section B wo nìyẹn?
Section B yẹn.
Kò sí nǹkan tó lè ṣe. Kò sí nǹkan tó lè ṣe. Èmi gan ti wá gbé kan fọ́lẹ̀ o. Mo wá fẹ́ gbé ìṣẹ̀ṣe wọ̀. Tí mi bá wá gbé ìṣẹ̀ṣe wọ̀, mẹ́tàlẹ́ ò lè dúró.
Ìṣẹ̀ṣe kí ló mọ̀?
Ìṣẹ̀ṣe làgbà.
Kí ló mọ̀?
Ìṣẹ̀ṣe làgbà.
Kí ló mọ̀?
Kí ni ìwọ mọ̀?
Ẹ òwe Yorùbá ni pé ṣẹ̀ṣẹ̀ làgbà.
Ìwọ náà sọ Ṣẹ̀ṣẹ̀ fá fún mi.
Kí ló tún mọ̀ lẹ́yìn yẹn? Ẹsẹ̀ fáwo ló mọ̀?
Sọ̀kan.
Máa ẹ̀ lé mọ̀.
Máa ṣe é lọ́ṣẹ̀.
Máa ẹ̀ lé mọ̀.
Máa ṣe é báṣubàṣu.
Lẹ́mi náà.
Wọ́n á sunkún ẹ̀.
Lẹ́mi náà.
Samuel.
Nínú ilé yìí.
Wọ́n á sunkún ẹ̀.
Nínú ilé yìí.
Ṣọ́ra.
Nínú ilé yìí.
Ikú rèé lórí Samuel. Ah! Ẹ̀yin òbí o, ẹ fẹ́ kí Samuel kéku ṣá.
Máa gbá ẹ lójú o. Máa yà ẹ̀ka gbá ojú ẹ. Tani?
Wọ́n jájọ lè bọ́sẹ̀. Samuel lè bá ìwọ lè bọ́sẹ̀.
Mi ìgbádùn kí tó gba ìpè.
Máa fún ẹ ní
Kí n tó gba ìpè mi ìgbádùn. Kí n tó gba ìpè mi ìgbádùn. Kọ́fọ́ kí n tó gba ìpè mi ìgbádùn kọ́fọ́. Kí n tó gba ìpè mi ìgbádùn. Mo máa ń na obìnrin. I'm a woman beater. I'm a woman beater.
Ẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ mi sẹ̀. Ẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ mi sẹ̀. Dúró. Dúró. O ti sáré.
Èmi. Ah! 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 Èmi. Èmi. Ah! Ah! Èmi sọ ikọ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ o! Ẹ̀jẹ̀ rẹ̀ o!
Ọbí wọn nìyẹn, wọ́n wọ́n ẹ tuurutu, wọ́n wọ́n ẹ nílé, ariwo gè nílé wọn.
Iyì ọdẹ,
Ilé wọn náà
ẹ̀jẹ̀ bàlà ní iyì ògùn.
ó gbolè ó gbọ́lẹ̀.
Iná ni iyì ọdẹ. Àkọ́kọ́ rè.
Iná dáhùn lára ẹ̀sìn.
Àsákùn tọgbá, àrìnjùnù ní ìtọ̀kùn, kí ìbẹ̀rẹ̀. Alábòǹbò kí n dágbére kó tó fìlú lẹ̀. Sàámú o, ó máa járí wọjà ni.
Ó máa já, ó dẹ̀ máa járí wọgbó ni. Wá kọ́ńfọ́, ṣé ò ya wèrè ṣá?
Ṣé wọn ò máa dì ẹ́?
Ṣé ò sì pé ó ń gbẹ́rù ìwé látẹ̀yìn ṣá?
Ṣé kò máa ṣí ẹ́?
Jọ, ṣé wọ́n kọ orúkọ mi sínú ìwé àkáǹtì tiẹ̀ ni?
Mo forúkọ ẹ sí ni. Bó bá ṣe wù mí ni mo ṣe lè lò.
Ṣé wọ́n ló lògùn ni?
Mo fi sí ni.
Ìwọ ló ní ìwé àkáǹtì mi.
Mo fẹ́ ṣe ẹ́ níṣẹ́ ni. Mo fẹ́ ṣe ẹ́ níkà.
Màá jàǹbá ẹ.
Aṣọ ló fẹ́ fi dá ẹ mọ̀.
Tí kìíní ìbá jiná, mo máa jàǹbá ẹ.
Èmi ò ní dúró kíkiní ìjìnà kọ̀ọ̀kan sá sórí lásán sá wàá já wèrè wọjà.
Lémi náà.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Mo ka Báíbù, ó bá mi kà.
Ẹ̀hẹ́.
Mo ka Sáàmù, ó wọbẹ̀.
Tún lọ bẹ̀.
Ó wọnú èsì kẹ́lì ráńpẹ́, ó padà. Mo tún gbé apẹ kaná.
Ẹ̀hẹ́.
Ó tún fọ́ọ̀mù apẹ wèrè. Kọ́fọ́, ó ṣòkò ní wèrè.
Ẹ́. Ẹ̀hẹ́. Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe ibi tí mò ń bá lọ gangan tí bá fi lè wọ jóòbù ó tún jáde mọ́.
Jẹ́ kí la ń gbé jiná.
Ìwọ kẹ̀, wọn bí ẹrẹ.
Àsákù tọgbà, èmi ló ń kọ ìwé ọ̀fọ̀ alápinni ló ń lò fún.
Ọ sọyí tó wà lọ́wọ́ ẹ ti lúbúlúbú etí ọlọ, àbí èpò ló ń lò?
Èmi ní bẹ́ẹ̀ rojọ́ o. Ó fẹ́ ìtọ́jú ńlá.
Ọ wèrè.
Ó lárùn ọpọlọ o. Èèyàn tó ń pe Jésù Jésù tó tún ṣe yépayépa, ó lárùn ọpọlọ.
Ọ wèrè, ìwọ kọ́ nìyẹn. Ìwọ kọ́ ni pásítọ̀. Orin tún bá ẹ wí, o ò mọ̀ yàtọ̀. Òun lọ ṣe rí bíi ti àtọ̀. Ó ń di ẹ̀.
Wo kí n tí máa ṣe fún ẹ.
Ìwọ jẹ́ ó jiná sẹ̀. Ọ
Wọ́n á mú ẹ wá bẹ̀ mí bá mi ìdẹ̀ tún ní gbọ́.
Sàámú, ẹni tí mo ṣerú ẹ̀ fún aṣọ ló fi dà mọ̀. Iṣẹ́ tí mò ń ṣe yìí fún ẹ, o ò lè sá síṣẹ́ ìsọpọ̀lọ́ kí nǹkan máa ṣe ẹ́. Ikọ́ yẹn ni. Ikọ́ ní pa búsù, ìsúkè ní pàgbọ̀nrìn, ápù ló pa Abacha, ọ̀rá tó pa bàbá ẹ̀ ni ó pa ẹ́, òun ló máa pa ẹ́ Sàámú.
Ló máa pa ẹ́ ọ lórí orí ẹ̀ tí a
Ó ṣe dúró, àṣàsí mi ti mú dé o, ó máa mú ẹsẹ̀, ó máa wúkọ́ kú níṣẹ́.
sàṣẹ olórí burúkú ẹ lóní, sàṣẹ wo lóní. Èéfín tí mo fẹ́ fi ba yí ẹ jẹ́ ló fún mi nímú.
Ó yẹ, ṣó yẹ kó wá wúkọ́ sí èéfín nǹkan tó ń ṣe?
Ẹ kílẹ̀ tí mi ní wúkọ́.
Ṣó yẹ kó wúkọ́ sí èéfín nǹkan tó ń ṣe?
Àwọn mélòó ni Apple ló pa Abacha
Tó bá ṣú ọ̀ fún ẹ, òun ló pa ọ̀rá tó pa bàbá ẹ̀ ni ó pa ẹ́, òun ló máa pa ẹ́.
ló máa pa ẹ́. Fún òkú ní ẹ dí àwùjá.
Bàbá ẹ̀ ló ní sí ọ̀rá, ó yá wèrè ṣá.
Wá
Wá, kí ló fẹ́ ṣe?
ọmọdé yìí,
Kí ló fẹ́ ṣe? Máa ṣe nǹkan.
a kì í ṣáàgì lọ́gbẹ́ o.
Níbo?
Ẹlúlu tó máa fa òjò báyìí, ó dẹ́ ẹ̀ ló máa fà á lé o.
Ọ̀rọ̀ kú bẹ́ẹ̀, fújì ló fún mi yẹn. Ìwọ náà mọ̀, ó jọ yémi àti ẹ̀ nínú fújì, inú fújì ló ti mú yẹn. Sọ nǹkan mi.
Ẹlúlu tó ṣe kí nìyẹn náà, ta ló ń tó kọ́ lórí?
Ọ̀ọ̀, ṣé o mọ̀ ni? Ìwọ ni kò sọ. Inú fújì ló ti mú láàárín èmi àti ẹ̀.
Èmi
Ṣó wà nínú àkáǹtì ẹ̀? Ṣó wà nínú àkáǹtì ẹ̀?
wọ́n wọn kì í fọwọ́ gbá ṣọṣọ lóde Ọ̀yọ́ o.
Ọ̀ ọ̀, kí ló máa ṣẹlẹ̀?
Tó bá dánwò, tó bá dánwò.
Kí ni?
O lọ gbé ìwé dé táìsẹ̀ dé òfin ṣàkáǹtì fẹ́mi.
Ẹ kí ni ìwé tiẹ̀?
Wọ́n máa ń fi àkáǹtì, wọ́n fi lè ṣàkáǹtì.
Sórí tọ́wọ́ mi bá bẹ̀wé èyí tí mo kì í sínú iná tó jó tiẹ̀ ta nìyẹn.
Kò lè jóná àkáǹtì àwọn bàbá bàbá mi ni.
Ọ̀ ìwọ fẹ́mi kémi kàn lówó kíkan fífẹ́ ná wà kéṣà ẹ kú òun ìpayín keke bó ṣe máa jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Kọ́ńfọ́ ìṣẹ́jú díẹ̀ báyìí ló kù.
Ẹ kí ló fẹ́ ṣe?
Wọ́n máa mú ẹ wá bẹ̀ mí.
Ọ ìwọ kẹ, aṣọ ló máa fi dá ẹ mọ̀, eyín ló máa fi dá ẹ mọ̀.
Jẹ́ kó jiná. Àní jẹ́ kí lá ń gbé jiná. Jẹ́ kí lá ń gbé jiná.
Ìwọ kàn sáláǹgbẹ tèmi símú, má jẹ́ kó jiná, kàn gbọ́ òórùn ẹ̀, jẹ́ kó ru síta.
Má wọrí, má wọrí.
Má fi nǹkan ṣe ẹ.
Ṣé bó ń pa ọ̀fọ̀ alápinni fún mi? Ó kọ́ sí pépà.
Ìwọ èwo ni wọ́n ń lò fún mi? Lúbúlúbú, lúbúlúbú ojú ọlá, lúbúlúbú ojú ọlá ni.
Lúbúlúbú ojú ọ̀rọ̀ rẹ̀. Èmi ò bẹ́ wo Yorùbá fi èmi oògùn mo gbé dání.
Ọ̀gá kú òun bẹ́ẹ̀. Ọ níbo owó fún mi kí n fi fẹ́ náà kó tiẹ̀ wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí ẹ.
Ṣèbí wọ́n ṣáà ti gbómi ìjà kaná. Mo dẹ̀ ti ń bá ẹ ya.
Wọ́n ń di ẹ̀,
Ìwọ́kẹ̀, ìwọ́kẹ̀, ìwọ tó yẹ pé wọ́n máa wọ̀ ẹ́ báyìí, wọ́n máa bẹ̀ mí mi ní gbọ́.
wọ́n ń di ẹ̀ ṣá. Èmi fẹ́ yà ẹ́ wèrè ni.
Wọ́n á bẹ̀ mí mi ní gbọ́.
Wọ́n bí èmi fẹ́ yà ẹ́ wèrè ni, wèrè ni, wèrè ni, wèrè ni.
Má jẹ́ ń bá ẹ.
Ó ti ń dúbọ̀, ó ti ń bọ̀ bọ̀.
Kí n tó fi iná yìí, kí n tó fi mú ẹ, màá tún wá wọnú sáàmù ráńpẹ́. Ẹ Bíbélì sọ pé àwọn ọ̀tá mi tí wọ́n kóra wọn jọ àti àwọn abínúkú mi, ó ní wọ́n á kọsẹ̀, ó ní wọ́n á sì ṣubú. Ní tí Bíbélì mi sọ nìyẹn.
Bíbélì tún wá dá padà, ó ní ojú yóò sì ti àwọn ọ̀tá mi, ara yóò kọ̀ wọ́n gógó. Ọmọ kára kọ̀yọ̀ gógó, wọ́n sì pòfo, wọ́n sì ṣòfò bí Bíbélì ṣe sọ nìyí.
Gógó ní orin Dáfídì 6:10 kọ́ ló lọ yẹn.
Ajé tẹ́nì gangan ni wọ́n ń dìwọ́ gan.
Àlórí orí ẹ ti dàrú.
Tí bá fi lè wọ Jóòbù jáde, nǹkan ti tán. Mi gbọ́dọ̀ parí iṣẹ́ Jóòbù sínú apẹ yìí, ó ti tán.
Adìyẹ ló ń ba ẹyẹlé ló ń ba ẹ̀tàn tẹ́lẹ̀, adìyẹ ti bẹ́ẹ̀ lọ́wọ́ sí báyìí. Ó ti dópin o. Last segment láwa yìí o.
Kí ló máa ṣẹlẹ̀?
Tó bá ní pé kọ́mọdé máa dẹ́tẹ̀, tó bá lè dàgbò gbé ni o.
Kí ló ṣẹlẹ̀, Sàámú?
Mo sọ fún ẹ o.
Ó ti tán fún ẹ.
Kọ́ńfọ́.
Yes.
Mo fẹ́ ọ o, ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù mí lọ. Segment mo wà yìí, abala wàá sunkún lélẹ́yìí.
Samuel, a ó fi eru fún eru, a ó fi erùpẹ̀ fún erùpẹ̀, àti gbé bàbá relé orun wọn nìyẹn. Ọ̀wéré ó tún ti paná, ó ti ẹ̀jọ̀ jiná kó tó pọ̀ òun ogun o.
Ṣé náà yẹn ti kú ni?
Iná ti kú, inú ayé ẹ̀ ló kú yẹn, ó lọ nìyẹn, ó di pì. Ìwọ ló kù báyìí sìn lọ́lẹ̀.
Kò ì kú.
Pì ló kù, ó máa dejò afàyàfáǹsì, ó máa lọ bẹ́ẹ̀. Ọlọ́run, Ọlọ́run.
Jọ, kí ló gbójúlé tó fi ń ṣe bí ọlọ́ba?
Kí ni ìwọ gan gbé mi?
Mo lè ṣe ń kà kógùn tó jiná o.
Ó ti ń ṣe mí kà látàárọ̀, ó rí ṣe.
Kọ́fọ́ mo máa lè ṣe.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Ó fẹ́ bá ti lílù wọ̀. Kí ló fẹ́ ṣe? Wọ́n gbàgbé ẹ.
Mo lè jẹ gbogbo ogun wèrè tó. Má di bẹ́ẹ̀, má bá.
Ẹ̀mí ẹ̀ bẹ́bẹ̀.
Má di bẹ́ẹ̀. Ara ni ẹ̀ jáde, kọ́fọ́ ti kú lẹ́ni o, kọ́fọ́ ti kú tá o.
Tẹ̀lé kọjá gbàbí gbàbí tó bá ṣọ̀fẹ́ gbàbí, jẹ́ ká mú lójú báyìí, gbàbí sẹ̀, jẹ́ ká mú níbi tí yẹ̀pẹ̀, ìwọ gbàbí, lọ gbàbẹ̀, lọ gbàbẹ̀ tó bá ṣọ̀fẹ́ ewúre ewúre, gbàbí gbàbí gbàbí.
Kọ́fọ́.
Sàámú.
Ikú ti pa ẹ́.
Nǹkan ti ṣe ẹ́, gbàbí òfò gba yan gan, ikú ti ṣe ẹ́ o, ẹ tún fọ Sàámú o.
Ilé ilé ariwo.
Sàámú yọmọ pé èèyàn ò gbé kò ní jẹ́ kéèyàn gbádùn, ó lè pe èèyàn pa. Hello.
Hello bọ̀dá mi, ẹ káàsán.
Àṣé òsì tó ń pè léraléra?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan ni. Ẹ ṣáà mọ iṣẹ́ onígbín táwọn bàbá máa ń ṣe ń gbà yẹn. Onígbín mẹ́ta yẹn.
Iṣẹ́ onígbín mẹ́ta táwọn bàbá wa máa ń jó. Àbí iṣẹ́ járí wọgbó?
Járí wọgbó ẹ̀rí sọmọ nù. Òun gbogbo ni. Ẹ jọ̀ọ́, tá a bá jó gbogbo àwọn ìgbín yẹn tán, òun la máa fi kàṣẹ ńlẹ̀ nà.
Iṣẹ́ járí wọgbó. Kí ni wọ́n pásítọ̀ tó fẹ́ fi iṣẹ́ járí wọgbó sí ní ṣọ́ọ̀ṣì? Ṣé bẹ́ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì yìí ni?
Ọ̀wọ̀ ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì kọ́ bọ̀dá mi, mo fẹ́ yà ẹnìkan wèrè ni. Ẹnìkan ló sọ fún mi pé kí ni mo fẹ́ ṣe, mo dẹ̀ fẹ́ ṣe hàn.
Wọn ò gbọ́dọ̀ sọ. Ọ̀fẹ́ yàyàn wèrè. Sàámú. Ẹ ó dáa bẹ́ẹ̀ náà. Àṣà gbọ́dọ̀ bímọ ní sọ ajá kọ́ wá ní sọ àgùntàn lọ́rẹ̀ jẹun. Tàn bàbá wa gíwọ̀ náà jẹnu. Ọmọ yájú àbí? Ẹ bá yájú kọ́ ọba wí.
Alọ́rọ̀ ṣọ́ọ̀ṣì kọ́ sẹ́, èwo làbọ̀rọ̀ ṣé àwọn fẹ́ lo jáde wọgbó nínú ṣọ́ọ̀ṣì ni?
Pastor Samuel.
Gbogbo ọ̀rọ̀ kọ́lá lè mọ sọ lórí agbágbé tá a wà yìí, yọjú sí mi. Torí iṣẹ́ tó béèrè iṣẹ́ tó lágbára ní o. Iṣẹ́ járí wọgbó. Onígbín mẹ́ta. Bẹ́ẹ̀ ni ká ṣe ní mo burú tó yìí. Kí n tó lè ṣe fún yàn. Kéèyàn tó lè ṣẹ̀bí kí n tó sọ pé wọ́n ò ṣiṣẹ́ járí wọgbó, wọ́n ò fi bá wí. Ajẹ́pọ̀ntọ̀ wọ́n ó ti ṣe débi tó lápẹẹrẹ ni. Ó yá yọjú sí mi.
Kí wá bá yín lé àbí? Ẹ màá wá rí yín lé.
Pastor Samuel.
Kò sí wàhálà bọ̀dá mi, màá bá yín lé.
Pastor Samuel.
Màá bá yín lé.
Pastor Samuel.
Múdù tí bá wà ní kí n máa fi béèrè orúkọ tó fẹ́ pè mí. Èwo ni tọ̀rọ̀ pásítọ̀ náà tó wà nílẹ̀ yìí?
Ẹ má bínú torí Ọlọ́run, ìtàn sọ́run dáyìn láàmú. Ẹ jọ̀ọ́, torí kí ló ń jẹ́ járe wọgbó?
Iṣẹ́ ta fi ń yáyàn wèrè ni.
Yàyàn wèrè.
Bẹ́ẹ̀ni.
Pásítọ̀ ṣe fẹ́ yàyàn wèrè ni?
Mo sọ fún yín, múdù tí bá wà ní kí n fi mọ orúkọ tẹ máa pè mí. Tó ti yé yín, mo fẹ́ ya kọ́ńfọ́n wèrè. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo fún ní ọ̀sẹ̀ kan. Ẹ máa tọrọ owó fún kọ́ńfọ́n
Ẹ má bínú torí Ọlọ́run, kí ló gbé kí ló jù? Kí ni nǹkan tó ṣe fún tẹ́sẹ̀ pé fẹ́ yàn wèrè? Àṣọfọ́ ilé agbọ́n ni àbótẹ́lé agbọ́n pa. Àti bẹ́ẹ̀ náà sọ pé Bíbélì sọ fún wa pé ká dárí ẹ̀ṣẹ̀ àwọn tó bá ṣẹ̀ wá gẹ́gẹ́ bí Bíbélì tọ́lọ́run ṣe ń dáríjì wá. Ṣé ìdáríjì anybody mọ́ ni?
Kémi dáríjì kọ́ńfọ́. Ṣé n tó ṣe òtó torí ni?
Kí ló ṣe?
N tó ṣe òtó torí.
Kí ló ṣe?
Ẹ jẹ́ kí n láyé yín. Ṣé ń gbọ́ mi dáadáa? Ṣé rí ilé tí wọ́n ti ń dáríjì èèyàn? Kọ́ńfọ́ ti lé mi ń bẹ̀ fúnra rẹ̀.
Òkè ilé èṣù lókùtẹ̀ wá sáré wọ̀ báyìí.
Ilé èṣù lókù báyìí tí mo sáwọ̀.
Ó kẹ̀lé dáríjì yàn bẹ́ẹ̀ ṣe wà yìí.
Mi ò lè dáríjì yàn mọ́. Nígbà tí mo gba àwẹ̀ ọlọ́jọ́ mẹ́ta tá à ń ṣe program lọ́wọ́ ní church. Kọ́ńfọ́ dẹ̀ mọ̀ pé ní ìpè ní mí. Mi ì mọ bó ṣe ṣe, ó ṣe rí, ó dẹ̀ lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn èèyàn, ó fi èmi ṣẹ̀sín, ẹ̀sìn awọ́rò.
Àwẹ̀ yín ò gbà nígbà pé Ọlọ́run yẹ ti mú nǹkan mímọ́.
Báwo mo ṣe mú nǹkan mímọ́?
Yín ò wá ní pé kẹ́sì pé fẹ́ kan fọ́n wèrè, tẹ́ bá tẹ̀ tó bá fọ́ kan fọ́n ti yín ó yẹ ni.
Ẹ wò pé ẹ tó pẹ́ ní babaláwo àbí kan bí kan yẹ́yà mi àkẹlẹ́pọ̀ ló ń ta o. Àjẹsì ni kó tó já ilẹ̀ èmi ló gbẹ tẹ́ bá tà ẹ̀.
Ẹ fẹ́ gbẹ̀rù ẹlẹ́rù.
Ṣé ẹ bẹ ṣe wo kọ́fọ́ tẹ̀ ń wò yẹn? Èèrà ò gbọ́dọ̀ rírì gbọ́dọ̀ fọ́. Tẹ́ bá sọ pé orí yín ti dàrú àbẹ̀ ṣi èrè, ẹ̀yin tẹ́ ti mú Késárì, tẹ́ ti mú tẹ́ ti pẹ́ ti papọ̀ mọ́ Ọlọ́run, kò sí nǹkan tó kàn yín àti ṣàìtàn tẹ́jọ́ ń gbé yẹn, ẹ mà kórí yín ti dàrú. Ṣé ẹnì kankan gbọ́dọ̀ ṣe orí ìgbọ́dọ̀ nínú ilé ẹnìkan orí ọkọ̀ ṣe fún anybody bíbẹ̀ kojú yín tó pọ́n bẹ́ẹ̀ tó ń fagbó lọ́wọ́ yẹn, ayé yín máa bàjẹ́ kíákíá ni. Ẹ ṣi èrè ni, ẹ dẹ̀ rán mú bí òbúkọ tó fẹ́ gùn, wọ́n fún yín ní abẹ́ fi sílẹ̀.
Pé mi ò dá ti ń sin. Ẹ lè kún àdó kékeré tí n bá jó yín tán.
Dẹnu sọ àwọn ẹran olómi, àwọn wo ló ń pè ní pé kò lè kádò? Wọ́n tó pọ́ mi ló ń dọ̀ láàmú tó fi mọ́ bó ṣe ń làágùn, ṣé wọ́n nìkan lòún pa ni? Ìtàn ṣòrùn da yẹ́rẹ́ wo mi sórí yàyà mi àkẹlẹ́pọ̀ ló ń tàkó tó kú gbà tó máa kú òfin ẹlẹ́gbà tó lọ sọ́run ni. Sórí àwọn ìyá mi àpàkẹ́ ọ̀là kálá gbogbo rẹ tó bá gbá ọmú abẹ́ wọn ó ti mú wọn mọ̀ fọ́kọ́rọ̀ wèrè sí mi lábẹ́ ni.
Àwọn ọlọ́tẹ̀ bíbá ìdó àbí?
Ọ ń sọ pé ọkọ̀ tó bíbá ìdó so ti gbọ́ wọ́n gbọ́n rẹ̀ ṣe ti ń sáré kiri ẹrù wo ló gbé kalẹ̀ ìwọ gán ti rọ ayé ẹ̀ tán ná.
Má ṣáà má forí gbẹ̀rù ẹlẹ́rù. Ẹnu ló ní mo máa wèrè ló ní mo máa ṣe ń kà.
Èmi mà ní wèrè, èmi mà lájẹ̀ ṣé babaláwo tó kò mọ iṣẹ́ ẹ̀ máa tiẹ̀ débẹ̀ bí ọ̀run.
Má sàlóògùn tí ò bá jẹ́, má fi báìbù yí ẹ lórí.
Jẹ́ wá dé ẹ lóhùn sórí mi ò tiẹ̀ rẹ gbé kúrò ní ìdáná ti ń gbọ́ sórí mi bó ṣe ń wì mí máa bẹ́ẹ̀ mú tán ni gbogbo èjìká tó bá tó fi kaṣọ yìí kan yẹn àwa rẹ̀ àwa balẹ̀ sọ pé fìlà jorí ẹ lọ fìlà ẹ fún ẹ lórí ìwọ náà ni torí ẹ kọ́lé èdè pásítọ̀ mo yọ Samuel kúrò bẹ́ẹ̀ máma bẹ́ẹ̀ já mi àbí òní dá fún ọ dá fún pé ẹni níbo lè bó ṣe tí n bá gbẹ́ ẹ lẹ́nu ìpín ó sì jáde látẹnu yẹn àwọn tí Ọlọ́run ó sàré gbà àbó ṣe àwọn lè bọ́ wèrè àwọn ló lè bọ́ ẹ̀ náà dáhùn tẹ́tí ẹ̀ dẹ́dọ́ bẹ́ẹ̀ eégún oko.
Ṣé mi? Níbọ̀ mo máa pọ́n ilé gan. Ẹ má rí ìpè mí fì. Níbọ̀ ẹ má rí ìpè mí fì. Má fi àmì oró ṣẹ́ ìpè fún yín ẹ̀ ní pọ́ńbẹ̀.
Àmì eégún pọ́lọ́ ní òlámì òró àlámì àmì òró ló ní ta ló sọ bẹ́ẹ̀ fún eégún ta ló pè ẹ́ ta ló pè ẹ́?
Má fi àmì oró ṣẹ́ ìpè fún ẹ̀ ní pọ́ńbẹ̀. Mo sọ fún yín mi ò ṣe léré. Ó dà mo ti bínú.
Àwọn pásítọ̀ gidi ń bẹ lẹ́dẹ̀ pásítọ̀ àkèrè kó mọ̀ dà fún ọ.
Ẹbí ò tẹ̀
Ṣé o bó ṣe wà yìí? Ṣọ̀pẹ́ skáàfù ìyàwó ẹ̀ ló fi ránṣẹ́ tì fìlà ló dàbí kóńgò lórí ẹ̀yà àbí kìí ṣe bẹ́ẹ̀ gbogbo ẹ̀ máa bẹ́ẹ̀ mu tán. Ṣé kí nǹkan ṣe kan fọ́káyé ẹ̀ tó yẹ wàá ríran wò olùsí ó ti jàrá àmọ̀ ẹ̀kẹ́ ẹ̀ ti tóbi lẹ́tà lè bó ẹ tó bá kàtàyà sí mi làwọn kà kúrò àlọ́ pàápàá tàbá tẹ̀lé àwọn kà sí abó sí ere ni àwọn oníṣẹ́ ẹ̀tẹ̀gbẹ́ ẹ̀ náà tó bá tún nà kàtàyà tàbá tẹ̀lé àwọn ará ọ̀run bá mi kà sí ọ ó ṣèmi dẹ́gbẹ́ ẹ̀ ni abó sí ere ni wọ́n kún sọ̀tún fi mẹ́ńtó gọ̀ ó kún sọ̀tún wèrè sí ń sáré káàkiri kí ló tó fẹ́ sọ babaláwo pásítọ̀ sọ tó fẹ́ sọ òbí ṣe ńlá mọ́ ó sọ̀rọ̀ ẹ̀dẹ̀ tó gbé kiri lọ́wọ́ oníranù.
níbọ̀ níbọ̀ wòlíì ní ilé tó bá wà.
Wòlíì wo?
Mi ò rán iṣẹ́ kẹ́ gba ìpè mi gbọ́ o. Àmọ́ ẹ má rí mi fín.
Máa rí ẹ bàjẹ́.
Mo ní má rí mi fín lọ́wọ́ o.
Ẹ tẹ́lẹ̀ sọ bẹ́ẹ̀ fún èmi ní tó bá tàgbà mọ́lẹ̀ èmi mà ní má tàgbà mọ́lẹ̀ èmi tí mo ní ju tó ní lọ ẹyẹ ló ń gbẹ́nu mi wọ́n ń fò kiri ọ̀nà tó rù ni.
Èmi ní kẹ́ gba ìpè mi gbọ́ o.
Gbọ́
Ẹni tó ń gbé inú tèmi, ẹni tó ń gbé inú